Ẹ káàsán. Ẹ káàsán. Oh, you want to try for evening? Evening is Now let's go. Ẹ kú ìrọ̀lẹ́. Ó gbìyànjú, bẹ́ẹ̀ ni ó gbìyànjú. Ẹ kú ìrọ̀lẹ́. Ẹ kú ìrọ̀lẹ́. Now let's go back to morning. This is àárọ̀. Now this is what? Ẹ like you say, excuse me. Excuse. Don't finish it. Ẹ Then we'll bring it. Ẹ káàárọ̀. And how do we say it is for who? Adults. Afternoon. Ọ̀sán. And we have not excuse. Ek. Ek. Now, run, blend, blend. Ẹ káàsán. Then evening, ìrọ̀lẹ́. Hold it tight. Please hold it tight. And this is ek, S, ek, ek, ìrọ̀lẹ́. Perfect. Bẹ́ẹ̀ni. Now can I have that again? Good morning. Ẹ káàárọ̀. Afternoon. Ọ̀sán. Ẹ káàsán. Evening. Ìrọ̀lẹ́. Ẹ ìrọ̀lẹ́. Morning. Ẹ káàárọ̀. Afternoon. Ẹ káàsán. Bẹ́ẹ̀ni. Hey. Evening. When you remember ìrọ̀lẹ́, you remember S Q X Ẹ kú ẹ kú ìrọ̀lẹ́, kú iṣẹ́, bẹ́ẹ̀ni. Now greet me good morning. Oh, káàárọ̀ o. So how do we greet in the evening? Ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú ìrọ̀lẹ́, bẹ́ẹ̀ni, kú iṣẹ́. Ẹ kú ọ̀sán, kì í ṣe ẹ kú ọ̀sán. Ẹ káàsán. Again, ẹ káàsán. Wow. So I hope you learned that. Then what is this? Bẹ́ẹ̀ni. And what's this? Rárá. So how do we say goodbye to in Yoruba? Ó dàbọ̀.